Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Oògùn tá a bá ti fowó ṣe, ẹ̀yìn àrò ló ń gbé. Ọmọ ọ̀ràn kíran ni, ẹyẹkẹyẹ ló ṣú ẹyẹ ẹ̀ṣẹ́.
Yeah. Oh my God o.
Ṣe rí, á ó mà ṣe o, ẹ̀rọ máa kú sílùú àìlọ́bẹ̀ o. Ó mà ṣe o.
Ọlọ́run.
Irú ẹlẹ́dẹ̀ ṣé tó máa wọṣọ fẹ́lẹ́dẹ̀, tó máa tún wẹ̀ tán, á tún padà bọ́ṣọ, á padà sínú ẹ̀rẹ̀. Ẹlẹ́dẹ̀ ni Muyideen. Ó kò dùn mí, ọmọ ọlọ́mọ yẹn, ọmọ ọlọ́mọ tó lọ fẹ́ yẹn.
Ọlọ́run.
Ṣẹlẹ̀ àwọn àfáà jígini arìn jìnnìjìnnì jìnnìjìnnì wọnú ọjà, wọnú igbó lọ. Àwọn àfáà yẹn ń ti wọn ilé yẹn náà ní láti bá tù láti bà tán.
Bẹ́ẹ̀ ni, nǹkan target wọn nìyẹn.
Àwọn abániwọ́ràn tàbá Abániwọ́ràn tàbá rí dání.
Bá rí dá.
Tẹ̀rí à bàbá ti gbọ́ Muyideen ó ti lọ, ẹja gbàgbé Muyideen, ẹja sọ̀rọ̀ gidi pẹ̀lú ìyàwó ẹ̀, ayé ìyàwó ẹ̀ ò ní bàjẹ́.
Àmín.
Ṣẹ́rí, ìgbà míì máa ń wà tí ẹṣin bá dá nìyẹn máa ń fi ń gùn ní. That's not a real love. That's not a right husband. I'm just going to come out true. Ìyẹn ò kì í ṣọkọ ẹ̀. Because spiritually they are not compatible. Ní thinking wọn, they are not compatible. Ọpọlọ wọn kò papọ̀. Wọ́n rí ìyàtọ̀. Wọ́n rò pé òun máa lè amend Muyideen. Muyideen ò ṣe amend, ó ti ẹja tó
Bẹ́ẹ̀ ni ó ti bẹ́ẹ̀ ni ó ti gíràn.
Tó ti gíràn. Sòyàwó yẹn ò gbúdọ̀ lọ bá kó dúró sórí ẹsẹ̀, kò sí nǹkan kan máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nílẹ̀ tí tán lè ṣe fún mi pé kán lọ court, kán máa lọ court on divorce, wọ́n máa ta lẹ́yìn, wọ́n á fún ní iṣẹ́ àti wọ́n máa fi yẹn ṣe business. Ọlọ́run àpèsè ọkọ̀ alálùbáríkà. Òjò ẹ̀sìn Muyideen tó ṣú ó fẹ́ rọ. Kiri ẹ̀yìn bẹ́yìn. Òjò ẹ̀sìn ẹ̀ ti ṣú ó fẹ́ rọ. Ẹni tẹ́gbàlá Gabriel yá dá sí tọ́mọ ẹlẹ́ni yá ń ṣe tí ẹ̀mí ẹlòmíì tó ti tó lọ ọ̀dọ̀ Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Mi sọ fún yín pé ìyá tóbi gan, ìyá ò fún ìyá yẹn gan, mi rò pé ó tiẹ̀ dùn mí káwọn máa ṣe o. Ìyá tóbi yóò fún mi sẹ́ẹ̀.
Màmá ò máa fi dọ́kan bọ́ tarí pé àwọn làwọn ń lo ṣọ́ọ̀bù Muyideen, àwọn làwọn jẹ gbárùn.
Àwọn Ìbàdàn kan wà tó dáa, tó dáa dáadáa, jẹ́ pé tọ́mọ bá fẹ́ ṣe ẹsẹ̀ gbé, wọ́n máa kọ́ lọ́nà tí ò ní ṣe ẹsẹ̀ gbé, because irú mi báyìí, Ìbàdàn nìyá mi. So máa ṣe o, máa ṣe o, máa ṣe o, máa ṣe o. Ọmọ pọ̀ bí ọsàn.
Ọlọ́run.
Ọmọ kan mọ, ọmọ kan mọ àmú ohun máa jẹja tútù. Ìwé òjò ẹni tí ò jẹja tútù.
Bẹ́ẹ̀ ni, gbogbo òun náà sọ, gbogbo ẹ̀ ló ń ṣe, ó sọ gbogbo ẹ̀.
Ìwé òjò ìwà ẹni tí ò máa jẹja tútù, ó máa jẹja tútù.
Òun náà sọ.
Àgbàlá kọ̀ rò pé bóyá wọ́n lè
Change ẹ̀.
Tó bá wà láàárín àwọn èèyàn Ọlọ́run pé a máa rí ìwà yẹn kọ́. Wọn ò mọ̀ pé irọ́ la bí ní irọ́ ti irọ́ Ṣèyí.
Ah, Muyideen ń pa irọ́. Chai.
Irọ́ bá ń dé, irọ́ wá ń irọ́ ń bá mi sùn, irọ́ ń bá mi jí, orúkọ tó
Muyideen was under probation, the mother was very
Kò lórúkọ míì tó ń jẹ́. Tó bá sọ hábà, irọ́ ló máa jáde níbẹ̀. That is stupid nonsense tó lọ sọ ní human rights ní nẹ́ni àwọn wèrè tó ń jọ ní human rights tó jọ ń sọ̀sọ̀ kú.
Arigini arigini ni.
Mo dẹ̀ wà níbi iṣẹ́, àwọn èèyàn náà rò pé nǹkan kan ń ṣe mí because I was just laughing, because ẹ mọ̀ níbi tó bọ́rọ̀ dé pé ní mo tètè ń sọ fún ìyàwó mi kó wá sí i.
Oríṣiríṣi obìnrin ń ṣùmọ́.
Obìnrin náà gbà yí mi ká ṣẹlẹ̀, àwọn obìnrin yóò wà yí mi yẹn ká yẹn, mo ṣàárẹ̀ ẹnì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó pé, "Are you okay?"
Obìnrin ló gbà yóò wò ká.
Jesus.
Irọ́ túlé, irọ́ mú ìwà.
Tó bá yẹ tó sọ̀rọ̀, Jesus ni mo ṣáà ń pè because mi ò lè mí ìmọ̀ kan sí pé báwo lobìnrin ṣe máa rí ẹ bó ṣe rí yìí, tó bá ṣe pé ìṣẹ́ ti bá obìnrin yẹn mú yẹn.
Tó máa rọ̀gbà yìí ká.
Pé wọ́n ti ṣépè fún obìnrin yẹn sìn, tó ń gbọ́ gbogbo nonsense tó ń sọ, tó gbọ́ bó ṣe ń tú obìnrin tó ń fẹ́ tó ló lọ dọ̀bálẹ̀ fẹ́, tó ń gbọ́ bó ṣe ń tú láṣìírí síta, tó ń gbọ́ bó ṣe ń ṣe tọmọbìnrin yẹn dẹ̀ dákẹ́ tí ò sọ̀rọ̀, tó gbọ́ bó ṣe ń ṣe rádaràda bí ọbẹ̀ yọ ọlọ́kà káàkiri ẹni ìṣẹ́, tó gbọ́ bó ṣe ń ṣe kiri orí títì, tó ń ti ìlú kan bọ́ sí ìlú kan bíi afọ́jú Ìlọrin. Sọ́rí àwọn ará Ìlọrin, sọ́rí o.
Muyideen.
Tó ń ti ìlú kan bọ́ sí ìlú kan kiri ẹ́.
Muyideen ó ga.
Ṣé obìnrin wo lọ́pọlọ ẹ̀ ló máa ní làákàyè tó máa fẹ́ fẹ́ wèrè afọ́fúngbẹ́mu, afọ́fúngbẹ́mu ọ̀dẹ̀ lásán lásán? Ẹni tó interview ẹ̀ the first time ni àǹtí tó interview ẹ̀ tẹ́ gbé show ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Mi ò àlẹ́ dálẹ́bi because tí ò bá interview ẹ̀, àní gbọ́ míì tó wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because every blessed day tọmọkùnrin yẹn bá ti jí, àwọn teachers ẹ̀ wọ́n á mú sínú yàrá. Wọ́n á sọ nǹkan tó máa sọ fún, wọ́n á rehearse ẹ̀ pẹ̀lú ẹ̀. Eléyìí tọ́pọ̀lọ ẹ̀ bá ti gbé, á mú sórí. Wọ́n bá ti interview ẹ̀, á deviate kúrò ní nǹkan tó sọ díẹ̀, á sọ òótọ́ díẹ̀, á mú irọ́ tó pọ̀, á wá mú àwọn irọ́ tóun ti plan lọ́pọ̀ lórí ẹ̀. Gbogbo gbàtágbàlá ti mú wọlé ló ti ń plan irọ́ yìí. Ẹni tó bá máa ṣèyàn léṣe, àtìbẹ̀rẹ̀ ló ti máa ṣe léṣe.
Ah, Muyideen parọ́.
Gbogbo bí tágbàlá bá ti tó bá ti ń donate fágbàlá fún àwọn èèyàn míì, gbogbo mo ṣe donate fáwọn bàbá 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 wa yẹn, gbogbo ẹ̀ lọ fọpọlọ ṣírò tí fọpọlọ calculate ẹ̀, this man will have a lot of money. Jẹ́ kí n wò bí mo ṣe máa ṣe tí mo ṣe máa rówó. Ọmọ ẹni tó bá ti ń ta kinní yẹn kò lè kúrò lára ẹ̀. Ó really hard.
Bàbá Ìjẹ̀bú.
Ó nídìí rehabilitation, kọ́ lọ sọ síbẹ̀. Àwọn tó fi sílẹ̀ kéwú àbí mímú nǹkan tó ń kọ́ ń sìn níbi tó ń gbé sí yẹn.
Wọ́n ti fi sílẹ̀ kéwù.
Wọ́n kàn waste time wọn ni. Wọ́n kàn waste time wọn. It's not going to work because brain ẹ̀ ṣe bí 40 years ní brain ẹ̀ ti kọjá gbogbo nǹkan tó ń sọ yẹn. Rehabilitation ló yẹ kó wà. Èèyàn ti máa ń rehab àwọn tó máa ń jẹja. Nǹkan tí máa ń rehab wọn, ibẹ̀ ló yẹ kó wà. Ó yẹ kó lọ rí ẹ̀ psych kan fún ní psych evaluation, kan tó jẹ́ kó máa lọ rí doctor, kó máa ṣe follow up both medically and behavioural therapy. Ó ní the behavioural therapy. I'm very serious.
You can call in. Ẹ bá mi tẹ nọ́mbà wa síbẹ̀. Mi Babadéjọ nọ́mbà máa pin ẹ̀.
So ó ní the behavioural therapy. Ìyá mi, ẹ wo, ó dùn mí pé wọ́n kàn jẹ́ káwọn èèyàn waste owó.
Ọlọ́run, ó jẹ́ káwọn èèyàn waste owó gan.
Tágbàlá bá fẹ́ ṣe kínní, tágbàlá bá fẹ́ ṣe kínní báyìí, kán ṣe fún tiwọn kó pọ̀, kán máa fún àwọn èèyàn tí ó bá lè gbé.
Ọlọ́run.
Kó jẹ́ bí community.
Ọlọ́run.
Ní kó àwọn èèyàn máa ríbi dúró sí.
Kágbàlá má kọ́lé fáwọn anybody mọ́, kọ́ má kọ́lé àti mo ti èmi gan ti sọ́rí, má kọ́lé fún anybody mọ́, kọ́ kọ́ fún wọn kó jẹ́ ẹ mọ bá ṣe bá ṣe máa ṣe ní ìlú òyìnbó yẹn, home fún ilé àwọn àgbàlagbà yẹn, ó bí home, yes, bẹ́ẹ̀ ló yẹ kó ṣe rí, kó wá pọ̀ lọ yàrá kankan, ẹnìkankan yàrá. Bọ́n bá kú, àgbàlá lónìí, wọ́n á tún fẹ́ lòmíì sí.
One room self-contained. Tó ní toilet.
Tó ní toilet, tó ní bedroom, everything, bó ṣe máa wà nìyẹn. Tó bá ti kú, àgbàlá lónìí, wọ́n á tún fẹ́ lòmíì sí.
Àwọn lè gba àwọn èèyàn tí wọ́n máa tọ́jú wọn ń bẹ, especially àwọn old age people, ní àwọn old age people tó ń wá káàkiri lọ́dọ̀ instead of tó fi ń tí eléyìí fi ń da orí íńtánẹ́ẹ̀tì rú.
Nǹkan tó yẹ kán ṣe nìyẹn. Èdè ò ní ìdẹ.
Òpó nínú ilé ìjà ni òpó nínú tó bá ṣe di next week, ṣe mọ̀ pé á tún jẹ́ kọ́sẹ̀ yìí ìsinmi, ṣe mọ̀ pé gbogbo last week kò sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
This is a style, ẹ lọ máa wò ó, style ni. Wọ́n ti wò pé ọ̀nà táwọn lè fi gba ilé yẹn, wọ́n ti try, try, try.
Daddy Babátúndé, kò ní bàjẹ́ fún yín. Bí àgbàlá ṣe ń gba owó yẹn, bẹ́ẹ̀ ni Muyideen nọrùn báyìí ló ń wo nù kíní báyìí, bó ṣe máa ń ṣe nìyẹn.
Wọ́n rí i pé àwọn èèyàn ti ń try, try, pé gbogbo bó ṣe ń try àti wá gba owó làwọn èèyàn sọ pé àwọn ń bọ̀ ní Nàìjíríà wá gba owó àwọn padà. So wọ́n ti rí pé ó máa di problem. Òun náà ṣe fẹ́ lo ìyàwó wọlé pé tíyàwó táwọn bá mú ìyàwó mọ́ra, From there, àwọn á lè sọ pé yes, ìyàwó á lè sọ pé ok, ilé ọkọ mi ni o, ẹ bá mi tà á o, ẹ bá mi ṣe o. Wọ́n bá obìnrin alápẹ̀pẹ̀lẹ́ Pé tó máa yàwó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á lè gé èèyàn kìíní tó má dẹ̀ ti tà tán ìsídà kan kò kan mú oúnjẹ fóbìnrin yìí, kó máa kú díẹ̀díẹ̀, kò ní kú lọ́dọ̀ wọn, owó tí jáde.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìyá bá tún ṣe kún padà wá bá gbàlá pé dájú báyìí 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 ló ṣe fún mi o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe kó padà wá, ìgbà tó bá ṣe máa ọ̀rọ̀ amóbìnrin yẹn pààyàn kì í ṣùgbọ́n tó bá ti fi sáré á kú náà tó wọ́n ní
Because wọn ní jẹ́ kó fẹ́ mọ́.
Wọ́n mọ̀ pa díẹ̀ díẹ̀.
Ẹ lè ẹ call in. Mummy, mo ti rí call yín, màá pè yín padà ń sìn.
Ìyá mi, ẹ kú ètò ìjàre.
Ẹ ṣé gan, màámi, ẹ ṣé gan. Ẹ ṣé gan, màámi, ẹ ṣé, mo dúpẹ́ mà.
Yes, ma.
Ẹ jẹ́ kí n sáré pe ẹnìkan, ẹnìkan ń pè mí, ẹ jẹ́ onítọ̀hún padà ẹni. Ok, ok, ń bọ̀. Network. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute. Call yẹn kàn ń jára wọn ni káì call ni o, ẹ má bínú o. Hello. Ah, ẹ kalẹ́. Yes sir. Ah, ọpẹ́ ọpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi padà wọ́n. Ẹ jọ̀ọ́, tó lọ, ẹ máa bá mi tẹ love and like. This flagging is too much. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi tẹ love and like. Ẹ jẹ́ kí love and like supersede. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi tẹ love and like. Wọ́n flag ẹ gan gan. Ṣé ń gbọ́ mi nísìn? Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like. Ẹ bá mi wọlé padà, ẹ jọ̀ọ́. Brabadejo, are you still there? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí love and like supersede. On flag yẹ gidi, kò dẹ̀ ń ṣe internet, kò ń ṣe network, kò ń ṣe anything. Flagging. Okay. Ẹ jẹ́ káwọn èèyàn wọlé. Hello ma. Ẹ káàsán ma. Yes ma. Ṣé wà online? Okay, ah good, torí mo ti pè tẹ́lẹ̀. Ẹ ṣe flagging ni ó ṣe kinní ni mo ẹ yes, ẹ lè àwọn èèyàn lè máa pè wọlé padà ń sìn.
Ṣé kí n gbé yín sí speaker? Ẹ ṣé gan, màmí. Ọlọ́run ọba láàánú apọ̀n yín lé lórúkọ Jésù. Aṣọ yìí yóò ní ìyá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé fún àpọ́nlé mi. Ẹ ṣé gan ma. Thank you so much, ma. Ah, gbogbo ilé ẹ, onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. Ẹ bá mi gbọ́ látẹnu àwọn oní nǹkan gangan, direct from the horse's mouth. Ẹ bá mi gbọ́ látọ̀dọ̀ wọn.
Yes, ma.
Ẹ ṣé, màmí, ẹ continue ma.
Okay, ma. Ẹ béèrè àwọn nǹkan tó bá fẹ́ béèrè mà.
Yes, gbogbo èèyàn, ẹ jọ̀ọ́, àwọn questions tẹ́ bá ní, ẹ bá mi béèrè. Mummy, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti bí báyìí nípa Muyideen, gẹ́gẹ́ bí bá a ti ṣe sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀. Alákọ̀ọ́kọ́, Muyideen, ṣé ẹ mo gbọ́ níbi fídíò Muyideen kan tó ṣe lénìí yìí.
Yes, ma.
Ẹ jẹ́ ẹ mú láti bí ìgbéyàwó ẹ̀. Ẹ jọ̀ọ́ mà, èló ni wọ́n dá fún ní ọjọ́ wedding ní owó tí Àgbàlá contribute fún?
Ok ma, ẹ ṣe gan ma. Ṣe rí, èmi gan ó yà mí lẹ́nu ìgbà tí mo gbọ́ tí Muyideen padà wá béèrè owó tó ní wọ́n dá fóun. I had to go back and rewatch that ìjọ tí wọ́n gbé pé wedding yẹn ń bọ̀. Mo jẹ́ rántí pé níjọ́ yẹn, Mr. Kẹ́hìndé tó jẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n ti donate màálù kan, even wọn make it public. Èmi kò gbé màálù yẹn yọ sí wọn with surprise ni. Then Ìtùnú Homes and Property, wọ́n donate minerals àtomi. Ṣé wàá rí, gbogbo donation mi tó wọlé was 220,000. Ẹni tó bá fẹ́ argue, kó padà lọ wo show yẹn, just that pé mi ì lè rántí date yẹn mọ́. Kó padà lọ wo show yẹn. Kò ń ṣègbà tó fẹ́ ṣe introduction o. Tí gbogbo wa bá rántí ìgbà tí Muyideen fi ṣe introduction tí Àgbàlá Gabriel tó gbé wá, a rí pé ìjọ yẹn, daddy ní kó bá wọn advice ẹ̀, kó jẹ́ pray fún. A rí pé the first caller, ó ní à òun fún wọn 20,000 kó tó bẹ̀rẹ̀ sí ní pray. Daddy ní à mí ní kẹ́ fún wọn lówó, ẹ kò bá wa pray fún wọn ni. The second person tó pè wọlé, ọkùnrin ni. Mo rántí vividly, bàbá yẹn náà, èmi náà máa fún wọn lówó, mo jẹ́ máa pray fún wọn, but ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀. Why ten keep on láti máa gbé Muyideen wá? Ṣe bọ́ ti kọ́lé fún, ti ṣí ṣọ́ọ̀bù fún, kò yẹ kẹ́ tún gbé wá mọ́? Ní daddy sọ pé àá ní kọ́ fún lówó o. Ṣé wá rí, ìyẹn ló wá fà á tó jẹ́ pé ìgbà tí wedding ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá wá, ṣe wọ́n báwọn èèyàn fẹ́ dá sí pé àbúrá mi dè ló ní wedding, káwọn máa mú kí daddy káwọn ṣe lẹ́yìn àwọn. Òun ni Àgbàlá Gabriel ṣe gbé wá. Ṣe rí jọ yẹn tó gbé wá, 220,000. Ẹ jẹ́ kí gbogbo wa padà lọ wò ó ní ọlọ́mọdé rí owó àlọ́run. Èmi náà padà lọ wo fídíò yẹn, mo ṣe lè fi gbogbo ẹnu sọ, 220,000 ni wọ́n donate fún Muyideen níjọ́ yẹn. Ìgbà tí wedding yẹn jẹ́, tí wedding ti ń approach, tí gbogbo wa bá gbọ́ ẹ̀, á rí pé Muyideen nǹkan tí náà kò tí ní account, àfi tó bá yẹ̀ṣẹ̀ bá ṣe account ìyàwó ẹ̀ ni wọ́n transfer. Àgbàlá Gabriel transfer 300,000 sí, tí wọ́n fi 80,000 kún pé kó fi máa bá ètò ìyàwó lọ, tí mo mọ̀ mà.
Ẹ ṣé gan, màmí. Ẹ jọ̀ọ́, nígbà tí wedding ẹkùn ọ̀la, ibo ni wọ́n ti lọ rí Muyideen? Ibo ló lọ? Kí ló fowó ṣe? Ṣó fowó ra? Báwo ló ṣe wà? Báwo ló ṣe prepare fún wedding ẹ̀ sí? Ṣó lówó lọ́wọ́ nínú owó wedding yẹn? Báwo ló ṣe lọ mà?
Ẹ ṣe mà. Ṣé ti rí Muyideen alápá má ṣiṣẹ́, olè ni. Ẹ jẹ́ ká padà lọ wo the same video tí wọ́n sọ pé wọ́n donate 220,000 fún yín. Ìjọ yẹn, Àgbàlá Gabriel ní bọ̀dá Muyideen, ṣẹ́yìn gan ti ń prepare? Kí ni preparation yín? Ẹ jẹ́ ká padà lọ. A gbọ́ pé response Muyideen fún Àgbàlá Gabriel was, "Ah, daddy, ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni," tí wọ́n tó gbé, "Ẹ̀yin náà ni kí ni?" Ṣé ó prepare rárá ni? Which means the man did not have a dime. Gbogbo intention ẹ pé orí social media náà máa ti contribute nǹkan tó ń máa ṣe. Ẹni pé daddy tó sọ ọjọ́ ẹ̀ gbà, èwo ni ẹ̀yin náà ní ṣẹ́kọ̀ tí mo bí ẹ ṣẹ́kọ̀ tó ń sọ tó fi ń dá mi lóhùn nìyẹn. Ṣe rí, ẹ bá rántí mà. So kò rẹ́jà àti ṣiṣẹ́ kankan. Ṣe rí, wedding yẹn kọ̀ ọ̀la, èmi tí mo gbé màálù lọ ní tó bá fẹ́ drag mi, kó drag mi. Àti ìlú Òṣogbo ni mo ti gbé lọ. Mo jẹ́ mọ̀ pé kéèyàn tó wọ mọ́tò láti Òṣogbo lọ síbẹ̀ yẹn, máa lọ fún service, ó yẹ kẹ́ mọ̀ pé onítọ̀hún ṣòlórí burúkú èèyàn pẹ̀lú owó tí mi ná lówó mọ́tò mi. Kò ṣe pé anybody ń fún mi lówó. Mo fẹ́ ó wù mí látọkàn mi láti máa ṣe service níbẹ̀. That is number one. Ṣe rí, lálẹ́ ẹjọ́ yẹn, mo ti débẹ̀, àti débẹ̀, Easter Monday ní wedding.
Muyideen, àwa ti débẹ̀ láti Saturday because Daddy Àgbàlá Gabriel mi gbèsè tèmi. Wọ́n dídí sọ fún mi nípa sister inú ẹ̀ tètè ti dé o. Tábà lọ wo fídíò bíi tí wọ́n ti gbé màálù yẹn lọ, àwọn máa gbọ́ lọ underground pé ẹ máa join wọn ní kitchen. So a ti débẹ̀ láti jọ Saturday. Ìjọ Sunday, wọ́n ti pa màálù láàárọ̀. Muyideen fẹsẹ̀ gbálẹ̀ lọ, fẹsẹ̀ gbálẹ̀ bọ̀ títí di bí time tá a wà yìí mà ilẹ̀ ti ṣú bí time yìí. Bí Muyideen ṣe fẹsẹ̀ gbálẹ̀ lọ, fẹsẹ̀ gbálẹ̀ bọ̀, at some point àárín mọ́. Tí ìyá Muyideen bá bọ́ síta, wọ́n á máa tó bá gbọ́rọ̀ mi, wọ́n á rántí pé kò sí irọ́ ń bẹ̀ kó tó ṣẹlẹ̀ bó sọ. Bí ìyẹn náà ṣe bẹ̀rẹ̀ sí ní wá kiri, torí mo gbọ́ interview kan tó ṣe, mi ò fi taratara wo interview torí tètè wà irritating, tó ń sọ wípé wọ́n bí pé ṣé inú ẹ̀dùn tó fi fẹ́ yàwó ẹ̀. Ó sọ̀rọ̀ kan alẹ́ ọjọ́ wedding ẹ̀. Ó kí ó dà pé bí náà ni mo ti gbọ́ tẹ̀ ń play bọ̀, mi ò gbọ́ bí tó ti gbọ́ tán. Mo kàn ní kí n sáré charge phone mi. Àṣẹrí alẹ́ ọjọ́ wedding yẹn, Muyideen sá kúrò lé mi, torí níjọ́ yẹn the only thing tó wà on ground was the màálù tàpá àti drink àti soft drink àti omi. Kò sí nǹkan kan lẹ̀. Daddy gan sọ fún wa pé àní bàbá Àgbàlá Gabriel, ẹ pé Muyideen ni gbàtà ní adáàdì, kò sí kọ́kọ́ tá a fẹ́ fi dáná, kò sí kókó, ẹ pé Muyideen, owó ti wà lọ́wọ́ ẹ̀. Ìyàwó Muyideen, tábàárẹ̀ ẹni tó lè lọ interview ẹ̀, ẹ bí pé time wo níyàwó kúrò ní vicinity church lálẹ́jọ́ Sunday. The woman could not go to her parents' house because kò sí any preparation nílẹ̀ on the side of Muyideen. Owó tí wọ́n send account ẹ̀, 300,000, Muyideen ó ti ná owó tó ti fi ta tẹ́tẹ́.
Ẹ ṣe.
Àjẹgbọ́n ní interview, ó ní tẹ́tẹ́ ní second business òun. So ó lè believe pé òun máa rí, òun máa jẹ lọ, tí kò máa jẹ lọ ní ti.
Jọ yẹn, mummy, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ó sọ lẹ́ni nínú another interview tó ṣe, ó ní alẹ́ ọjọ́ wedding yẹn, àwọn èèyàn bí lórí interview yẹn wípé kí ló ṣe Muyideen tí inú òun fi dùn ní ọjọ́ wedding? Ó wá ní inú òun ò lè dùn pé Àgbàlá Gabriel na òun lọ́jọ́ yẹn, ọjọ́ wedding òun kànlá òun jẹgba ni. Wọ́n wá nítorí kí ni wọ́n ṣe nà ó? Nítorí pé òun sin mummy òun lọ́gùn ọ̀kadà, ó dẹ̀ ti bọ́ sọ́wọ́ alẹ́. Nígbà tóun dé náà bẹ̀rẹ̀ sí ní nà òun. Ẹ jẹ́ bá mi yànnà náà bẹ̀ yẹn mà.
Kò ṣe mọ́ ẹni kíyà Muyideen wá sọ bóyá kíyà yẹn tó lọ́jọ́ yẹn ó fojú kan Muyideen. Muyideen ti sá lọ ìgbà tí ó sí owó kankan, torí àwa caterer gan à ń sọ fún ni pé daddy tí náà wà bẹ owó dà àìtí ra nǹkan kan. Ìyàwó gan sọ pé kò tí pé preparation jẹ́ ti lọ lọ́dọ̀ àwọn, pé àwọn gan tí pé yàtọ̀ sí nǹkan táwọn fẹ́ lò, pé kò tí sí anything nílẹ̀. Èmi wà lára àwọn tó sọ fún ìyàwó pé ìgbà tẹ́yìn rí tí Muyideen jẹ́ ń gba owó yẹn, tó ń gba owó yẹn, tó ń ná, wáyé tẹ́ ẹ̀ padà lọ bá daddy kẹ́ni, "Daddy, ẹ jọ̀ọ́, owó tẹ́ send sí wa pé ká máa fi fún preparation wedding, ọkọ mi ti gba gbogbo owó tóun." Èmi mú alára àwọn tó sọ fún ìyàwó tí n bá para ń parọ́ mọ́ kẹ́lẹ́ dá Muyideen àti ìyàwó ẹ̀ jẹ́ mi níyà. Mú alára àwọn tó sọ fún ìyàwó nígbà tí ìyàwó tans blame ẹ pé ìgbà tó ń náwó yẹn, wáyé tẹ̀ ṣe voice out níwájú Ọlọ́run àti ìyàtọ̀ àgbẹ̀dọ̀ pé jẹ́rìí rọ. Muyideen sá lọ ni. Àwọn protocol àti Gabriel, wọ́n ti mọ ibi tó ti máa ta tẹ́tẹ́ yẹn lẹ́gbẹ̀dà, ibẹ̀ náà ti lọ gbé Muyideen wá. Ẹni kó wá fèsì ní àbúrò Mr. Kẹ́hìndé ló sọ̀rọ̀ tí mo wà lóṣogbo. Ó ní ìgbà tí Muyideen máa ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ lórí fóònù mi, ẹbí pé ṣé tí mo bá wá sí program lágbàlá Gabriel, mo ni máa ń sùn sí lẹ́kọ̀ọ̀kan? Á sọ fún yín pé mo máa ń sùn flat ọ̀hún, èmi àtàwọn ọmọ mi. Ẹni nígbà èmi ni mo sọ pé irọ́ ló pa, pé ó sá lọ, wọ́n lọ gbé wá ní ìjọ yẹn tó gbé owó tó wà lápò Muyideen was ₦170, kò pé 200 naira.
Kò tiẹ̀ sí wọ 200 tán.
Àgbàlá Gabriel káwọ́, wọ́n káwọ́ sórí rí pé Muyideen, ìwọ tó fi bú mi lórí Facebook, ṣó yẹ kó ṣe báyìí? Mi ò lè gbàgbé phrase ọ̀rọ̀ yẹn tó jábọ́ lẹ́nu daddy ìjọ yẹn, ₦170 ló bá lápò Muyideen.
Ṣé ìbínú yẹn wá jẹ́ kí Àgbàlá Gabriel na Muyideen lálẹ́ ọjọ́ yẹn?
Ẹni mà.
Ṣé ìbínú wípé Muyideen ti lọ ná owó tán ní ọjọ́ yẹn, ṣé Àgbàlá wá na Muyideen torí ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn? Torí ó ní Àgbàlá na òun ní ọjọ́ wedding òun kọlà, pé wọ́n bí léèrè béèrè kan again, wọ́n ní ẹ̀ẹ̀mélòó làgbàlá ń nà án, pé kó má parọ́ o. Ó lóyún gbogbo ìgbà pé òun ò tiẹ̀ lè ká, pé lúlù nira ẹ̀.
Mà ṣe mọ̀ pọ́rọ̀ tí mo sọ yìí, ó kú máa trend dáadáa. Èmi ò kò jẹ́ ṣe pé kémi bá lè trend mo ṣe bọ́ síta wa, but mo rí inú, mo rí ta.
Mo rí Muyideen, mo jẹ́ Àgbàlá Gabriel, mo mọ at least 85.5 nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Ẹni kí Muyideen ṣe ó ti gba Islam, ẹni kò fi Quran búra pé tágbàlá bá fọwọ́ kàn mí níjọ́ yẹn, kó fàyè ẹ̀ búra sí pé Àgbàlá Gabriel fọwọ́ kàn mí níjọ́ yẹn, ẹni kò fàyè ẹ̀ búra sí. Gbogbo wa kò ṣe pọ̀ sọ fún wa, àjókòó báyìí à ń wò wọ́n ni, àjókòó báyìí à ń wò wọ́n ni.
Kábíyèsí Ọlọ́run.
Èmi yìí, ẹni ṣe rí owó tó wá ń padà wá béèrè yẹn, ẹni kó fún mi lésì, ẹni kó dẹ̀ sí padà fún mi. Mo mọ̀ pé àwọn bloggers ti máa jẹun lọ báyìí. Ẹni kó fún mi lésì, ẹni pé ìjọ yìí, kí ni agreement táwa caterer pẹ̀lú Muyideen jọ ní? Agreement ta ní ni wípé gbogbo nǹkan tá a máa fi dáná yẹn, since tí òróró kankan mú sílẹ̀, ẹni kí ni nǹkan tí Muyideen rà nínú ẹrù ìyàwó? Ó ra Bible, ó jẹ́ ra ring. Nǹkan tó rà nìyẹn. Ó jẹ́ ra aṣọ. Nǹkan tó lóun rà nìyẹn. Ẹ wá bí pé kí ni agreement ta ní pẹ̀lú ẹ̀, tí kò bá kí n ṣe wípé ok, a máa source fún gbogbo nǹkan tá a máa fi dáná, bọ̀ owó tó bá pa níjọ wedding yẹn, òun la máa fi san gbèsè ẹ̀. Èmi yìí tí mo wà lára àwọn tó kọ́kọ́ 100,000 sílẹ̀, mo kọ́ 100,000 sílẹ̀. Wọ́n ṣe wedding yẹn ní Monday, mo gba owó mi níjọ Wednesday. Ó jẹ́ bí àwọn míì wo rí live show tẹ̀ ń ṣe yìí, ẹni tó gbé rice àtòróró sílẹ̀, àárọ̀ ọjọ́ wedding la ṣẹ̀ṣẹ̀ lọ rẹ̀ ìyàwó Muyideen. Ẹni kó bọ́ta kó wá di bọ̀ǹkẹ́.
Ṣẹ̀gbọ́n, àárọ̀ ọjọ́ wedding náà ẹ̀ṣẹ̀ lọ ra ẹrù ìyàwó.
Tètè yín ẹ̀bẹ̀ láyé tí n bá parọ́ mọ́ Muyideen, kó má dà fún mi. Àárọ̀ ọjọ́ wedding náà ẹ̀ṣẹ̀ lọ ra ẹrù ìyàwó Muyideen, 100,000 ní wà ń bẹ̀. Ẹni kó bọ́ta kó wá sọ bọ́ ṣe lọ rẹ̀ ẹrù ìyàwó yẹn àti bọ́ ṣe dáná. Ẹni kí Muyideen bọ́ta kó wá sọ. So ìgbà tá a ti jọ ní agreement pé owó tẹ bá pa níjọ́ yẹn o, owó àwọn nǹkan tí wọ́n bẹ́ẹ̀ fi ṣe, wọ́n máa fi bá ẹ san padà. Ṣé mo pé believe ẹ̀ ní pé alápá má ṣiṣẹ́ ní àárọ̀ ni tó lè ṣe kinní kan tó ń da sẹ́ràn lẹ́sẹ̀ méjì, pé Àgbàlá Gabriel ló máa gbogbo ẹ̀ ni. Ìgbà wo náà fẹ́ fi sílẹ̀ kó mọ̀ pọ́kùnrin lòun, gbà wo ló fẹ́ tó lé? Àgbàlá Gabriel, ẹ lọ wo program tí wọ́n ṣe ń church lẹ́nu. He called his wife out pé, "Sister, ẹ wá, báwo lẹ́yìn àtọkọ yín ṣe gbé ṣèyàwó?" Ó wà lórí live program Àgbàlá Gabriel as at today, tí woman yẹn jẹ́ ẹ explain ṣẹ́yìn lẹ lọ toast ẹ̀ nínú Ọlọ́run ní jẹ́ òun ò lè toast ọkùnrin, òun ló dúró tì òun pé at some point gan Muyideen, ṣe mọ̀ pé nígbà tó rí yọmọ àmì sáà ti tẹ̀lé sọ́dọ̀ daddy, sọ́dọ̀ Àgbàlá Gabriel ni Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ sọ síta pé even gan ó ti ní ẹnìkan táwọn ti matchmake ẹ̀ mọ́ ní UK tí Muyideen náà jẹ́ confirm. Woman yẹn tún wá sọ lé ní pé even Muyideen fẹjọ́ daddy sùn òun gan pé à pé ẹ̀wọ̀n tó ní wọ́n tún pè wọ́n gbàtọ̀ dé láti UK ńgbà yẹn pé ṣé woman yìí ní ìyàwó tó padà fẹ́ yìí, ṣóun náà ló ní òṣì fẹ́ fẹ́, bóun jẹ́ sọ pé ẹni tóun fẹ́ fẹ́ nìyẹn. Ẹ mọ̀, Muyideen, ìgbà tí èmi ti rí tó ti bọ́ta, tó ti put up stones tó put up yẹn, èmi mọ̀ pé expectations ẹ̀ ni pé ó ti ṣe so many things o tí mi ò lè sọ ń bíbà. Gbogbo àwọn tó ń bú Mr. Kẹ́hìndé yẹn, wọn ò mọ̀ kó tó ti pa Muyideen àti Mr. Kẹ́hìndé papọ̀ in the past. Ṣé Muyideen ṣẹ̀ṣẹ̀ ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ ni? Èmi máa wà ń bẹ̀ tí n bá sight Muyideen lọ́ọ̀kan, mo lè ti rán mi sí pé àwọn fẹ́ bá sọ̀rọ̀, màá jẹ́ ti jíṣẹ́ fún pa Mr. Muyideen náà, Mr. Kẹ́hìndé náà fẹ́ bá yín sọ̀rọ̀, but ẹ̀yẹ ń charge fóònù mi díẹ̀. Tí n bá ti òun gan ló máa lọ charge fóònù wa ní Muyideen yẹn, tí mo jẹ́ máa pe nọ́mbà tí máa gbé fóònù fún tó máa jọ sọ̀rọ̀, tí máa gbé fóònù fún tó máa jọ sọ̀rọ̀ báyìí. So pé Mr. Kẹ́hìndé pé yẹn, ẹ rí i pé wọ́n sọ ní conversation wọn pé wá ìtọ́rọ̀ yìí tó fi jẹ́ kó tó báyìí, kí ló dé tó fi tó mi létí? Torí àwọn èèyàn sọ pé wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n set ẹ̀ up. Ṣé tí wọ́n bá fẹ́ set ẹ̀ up tó ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́rìí pé interactive section gan náà jọ ní kò ṣe pé wọ́n ti ọ̀rọ̀ sílẹ̀. Ẹ rí i pé Muyideen nǹkan ò fún Mr. Kẹ́hìndé lọ́rọ̀ láti sọ̀rọ̀, kò fún ọ láyè láti sọ̀rọ̀ lọ títí, òun kàn sọ tiẹ̀ lọ gbúrúrú, torí mọ̀ pé the man is capable to give him that 5 million. Ó mọ̀ ṣé ẹni tó fọ́tò lò nílé ní ìkú wọn mi tó ń ta ní Kòròdú ni, ṣé wàá kéré inú ayé ni? Ṣé Muyideen ṣé alákọ̀ọ́kọ́ tí Mr. Kẹ́hìndé ti ń fún Muyideen lówó lélẹ́yìn táwọn èèyàn wá sọ pé òun wọ́n set ẹ̀ up ni? Èèyàn kọ́ọ̀lì, èèyàn pè pé à káwọn lè mú wọn ṣe máa yanjú ọ̀rọ̀ yẹn, kọ́ bá kọ́ yanjú ẹ̀ kó tán síbẹ̀. Ó demand fún 5 million pé kò tó lè ṣe é sìn nìyẹn. So àwọn èèyàn wa, ìkàjẹ́ ló pọ̀ jù ní wọn. Wọn ò gbọ́ àárín ibi tí Muyideen ti sọ pé nǹkan tó lè ṣe é sìn ni pé 5 million ní owó nìkan ló wá wá. Gbogbo bí wọ́n ṣe pé Muyideen, èmi mọ̀ nípẹ̀, mo mọ̀ nípẹ̀, mo mọ̀ bó ṣe ń lọ. So mo lè sọ fún everybody categorically pé Muyideen ó jókòó, ó plan gbogbo kìíní yẹn ni pé bí mo ṣe máa ṣègbésẹ̀ yẹn.
Òun fẹ́ kágbàlá Gabriel tún gbogbo wá sórí social media kan wá tún donate owó fún mi.
Owó fún
Ṣe bá some point ó ti ń sọ fún wọn indirectly pé òun ń ronú, inú òun ò dùn ẹ̀. So ó jẹ́ mọ̀ pé àwọn èèyàn love òun lórí social media, pé àtọ́ bá gbé bọ́tà pa ìjọ tó bá wá help bọ́dá yìí, àwọn èèyàn á dáwó. Mo jẹ́ rí pé ẹ̀mí Ọlọ́run ló bá Àgbàlá Gabriel sọ̀rọ̀, òun ni wọ́n ṣe padà gbé síta, àyípadà gbé síta ẹ̀kọ́ donate owó fún òun ló fi jáde tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ó ṣe interview kan lánàá, màmí. Nínú interview yẹn, wọ́n ó lọ sọ́dọ̀ àwọn woman rights, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ó lóun fẹ́ ìgbà yẹn ló sọ̀rọ̀ ìyàwó ẹ̀ pé òun fẹ́ kí ìyàwó òun máa bọ̀ lọ́dọ̀ òun.
Yes, ma'am.
Daddy yẹn wá mú ọ̀rọ̀ kan jáde láàrin yẹn wípé Muyideen ti gba ilé tó sọ pé òun gbé, pé yàrá kan tóun gbé, àjẹ́ wípé Muyideen ti gba yàrá kan tẹ́ẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ó ṣe plans ẹ̀ gbogbo, ó execute àwọn plans ẹ̀ yẹn lọ́dọ̀ Àgbàlá. Torí daddy yẹn ń bí léèrè wípé, ẹni tó interview yẹn ń bí léèrè wípé ẹ̀ yàrá tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ ti ń gbé yìí, tẹ́ ẹ ti gbà kó tó di wípé Hamzat Oríyọmí mú yín wá sí ọ̀dọ̀ Àgbàlá láti fún reconciliation. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni. So ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa níbẹ̀ wípé òun ti gba ilé yẹn kó tó di wípé òun lọ gbé abọ́ sórí ní Bódìjà.
Ìbí mo sọ fún yín pé sí plan yẹn ti pẹ́, ó ti máa plan yẹn ti pẹ́. Ṣe ló ní àwọn kankan tí tèmi mọ̀ tó jẹ́ pé mo súnmọ́ Muyideen, mo súnmọ́ ìyàwó ẹ̀. Tẹ bá pe ọmọ mi 5 years jáde, ó dá Muyideen mọ̀, Muyideen kan dá wọn mọ̀. Mo súnmọ́ Muyideen, mo súnmọ́ ìyàwó ẹ̀. Àgbàlá Gabriel gan ni mi ò súnmọ́ jù, ni mi ò náfààní àti súnmọ́ jù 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 torí ipò tó wà. But kò ṣe pé wọ́n jẹ́yàn téèyàn lè súnmọ́, but èèyàn máa fún wọn ní respect, ẹ máa fún wọn ní ọ̀wọ̀ wọn ní ṣe understand. Mo sọ fún yín pé Muyideen ló ti ń plan yẹn tipẹ́tipẹ́. Ọwọ́ tí bàbá yẹn fi irọ́ pátápátá ló wá pàǹtà ṣẹ́ni tí ìránṣẹ́ Ọlọ́run yẹn tó bá dúró ní tó bá ṣe ní tó wà fervent ní á ti ṣubú pẹ̀lú nǹkan tí Muyideen ṣe yẹn tó rọ́wọ́ tó fi mú kọ́. Àánú mi jẹ́ dùn pé to some extent ó ṣó sáwọn èèyàn lórí social media gan pé man you love Muyideen genuinely. Ó ti plan yẹn tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Kò freedom wo ṣe ló ní àwọn nǹkan tí mi ò lè sọ ń bí báyìí tó yẹ pé èmi mọ̀. Ó níjọ́ tí ìgbà tí daddy ṣe birthday, that was April 11, àṣewọ̀ April 12, ibi tí mo ti ń serve, ìyàwó ẹ̀ wá fẹnu kò mí létí pé òun fẹ́ rí daddy, àmì òun fẹ́ rí Mr. Kẹ́hìndé. Mo ní àyè lọ bá wọn náà wà lọ́fíìsì daddy ló fi wá ló wá náà, àwọn ò fẹ́ dá lọ pé bí àkíntẹ́ lò. Mo ní ẹ má worry, ẹ lọ bá wọn lọ́dọ̀ daddy, máa fún yín ní audience. Woman yẹn lọ bá wọn bẹ̀. Ó ní nǹkan tí woman yẹn lọ sọ ń bẹ̀. Woman yẹn ti fẹjọ́ sùn pásítọ̀, ó ti sùn. Ló tún ṣe wò pé ẹni yìí tó fẹ́ mú lọ sílùú òyìnbó tó jẹ́ ń bá sọ̀rọ̀, bóyá tún páyà ẹni yẹn. Ó ní nǹkan tí woman yẹn sọ. Muyideen ti ń dọ́gbọ́n tipẹ́tipẹ́. Mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn, wọn ò fi àṣẹ sí mi lẹ́nu. Bí a ti bá wá dé church o, tí n bá padà sọ fún daddy o, tó bá wá sọ pé go ahead o, bí àmì lè padà wá là mọ́lẹ̀. Ẹ rí pé yàn bú tó ń lẹ́kùn mọ́ ni Muyideen. Ó ti plan yẹn ti pé kó tún gbé òun jáde, kó tún donate owó fún òun. Ó wá rí pé yẹn ò work. Ṣe rí yẹn tó ṣe last, yẹn tó ṣe last, bàbá yẹn wò pé má dáná sí mi lọ́rùn, òun ló fi di pé dà wàá máa tẹ̀lé mi kiri nígbà yẹn, so màá lè máa mójútó ẹ fúnra ra mi. Ló fi di pé wọ́n dà mọ́ protocol, kò sí lára protocol tẹ́lẹ̀. A máa ṣe service lọ́wọ́, Muyideen máa wà ní ṣọ́ọ̀bù ẹ̀ tó ń charge fún òun. The only time tó máa rí Muyideen ní service ní àárọ̀ Sunday, torí pé ó jẹ́ usher. Kọ́ máa ṣe weekly service, ṣọ́ọ̀bù ẹ̀ ló máa wà, torí àwọn tó bá wá charge níbẹ̀, òun fi sílẹ̀, kò ń kúrò ṣọ́ọ̀bù ẹ̀, but speaker débẹ̀. So wọ́n ti ṣí sílẹ̀ bó ẹ̀ ṣáà kó náà ti ṣóun sílẹ̀. Ṣé rí nǹkan tó ṣe tí mo ní mi ní lámúlẹ̀ yẹn, òun ló fà tó fi mú dání pé má ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn. Ó mọ̀ọ́mọ̀ ṣe kinní yẹn gbà yẹn kí wọ́n lè tún gbé bọ́ again ni. But bóyá mo lè sọ fún yín behind closed door, mo lè sọ fún yín, kò ṣe pé mi yẹn lè gbọ́, but mi fẹ́ put in the air. Ṣe mo kó máa go viral kan ṣe yìí kan ó máa gbọ́.
Bẹ́ẹ̀ ni. Màmí, ó tún ní nǹkan kan tí Muyideen tún sọ ní orí live, lórí interview ẹ̀ tó ṣe léni yìí. Ó ní wọn ò fún ọ bí léèrè wípé gbogbo owó tí wọ́n gbà fún, wípé kí ló dé tí wọn ò fún, ṣé lẹ́yìn tó ṣe ṣọ́ọ̀bù fún tán ṣe gbẹ, kí ló dé tí wọn ò fún ní pocket money? Ó wá ní wọn ò fún òun ní anything. Ẹ jọ, ṣé nígbà tí wọ́n kọ́lé tán fún Muyideen tán, ṣe ṣọ́ọ̀bù, ṣe everything fún tán, ṣé wọn ò ṣe account? Ṣé Àgbàlá Gabriel wọn ò ṣe account owó, wọn ò ṣe, ẹ kò mọ kankan nípa account bó ṣe náwó? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tàn mọ́lẹ̀ sáàrin yẹn.
Ok ma.
Máa ṣe mà ṣe rí nǹkan tẹ́mi kan máa dáhùn láàrin nǹkan tí mo bá mọ̀ ni màá sọ, èyí tí mi ò bá mọ̀ máa sọ pé àpò omi ò mọ̀ ń pẹ̀. Ṣe rí nípa títí yẹn, mi ò ní lè dáhùn ẹ̀ lọ títí bọ̀. Nǹkan tí mo kàn máa fẹ́ ká understand ni wípé ẹ padà lọ wo àwọn program, àwọn nǹkan bẹ́ẹ̀ t'Àgbàlá Gabriel ti ṣe. Ẹ rí i pé wọ́n máa sọ pé wọ́n máa give account ara block iye báyìí ó ṣe dé window level, iye báyìí lẹni tó ṣe burglary gbà. Wọ́n á tún sọ débi pé workers wa, lára àwọn staff wa, òun ló ṣe window yẹn, so a kò fún wọn léye kan ni. Iye tó náà wọ́n fẹ́ gbà. So wọ́n ti give àwọn account gbà immediately tó ti kọ́lé. I wasn't there, but torí àwọn ètè mi ti mọ̀ tó máa ń ṣe tẹ́lẹ̀, mo believe pé àwọn account yẹn wọ́n á ti give ẹ̀ nígbà yẹn tó ti kọ́lé ẹ̀ tán, tí wọ́n jẹ́ ti ṣí ṣọ́ọ̀bù according to nǹkan tó sọ pé wọ́n fẹ́ ṣe fún wọ́n. Ṣí ṣọ́ọ̀bù méjì, ṣọ́ọ̀bù ẹ̀ ṣì wà ń bẹ̀. Ó kọ́ ìyanu lẹ́nu táwọn èèyàn, àwọn blogger ẹ̀, wọ́n ò bọ́ síta. Tó bá gbé ọ̀kadà ṣẹ́ ti rí yìí, táwọn kan sọ pé inú gbé ní ṣọ́ọ̀ṣì wa, irọ́ ni. Láti Ẹgbẹ́dà, tẹ́ bá ti bọ́lẹ̀ báyìí, kò tó 5 minutes drive, kò tó 5 minutes tẹ́ bá gbé bike. Ó wà trekkable, à ń fẹsẹ̀ rìn dáadáa níbi tí wọ́n sọ yìí.
Muyideen nínú igbó ni ó, nínú igbó ni wọ́n kọ sóhun fóun fún.
Ṣé àwọn èèyàn tó wá wá láti diaspora wá fọ́ lórí ẹ̀mí àwọn aráàlú òyìnbó tó kọ́lé sí around yẹn? Ṣẹ́mi àwọn aráàlú òyìnbó tó kọ́lé síbẹ̀? Ṣẹ́mi àwọn aráàlú òyìnbó tẹ́mi ti lọ́ bá gbà wílé yà àwọn wọn fẹ́ bí ó ní ẹni tó ń lọ tí mo ti lọ́ bá gbà tó ti kó sínú ẹ̀rọ tó ti bá wọn kó lọ́sàn. Ẹ mọ̀ pé kò lè jọ́ lójú, ẹ mọ̀ para oko ni. Nínú igbó níbẹ̀ yẹn. Ibi àdúgbò tí ẹ má bínú mà, was a road built in Èdè?
No.
Àdúgbò tí iná ti wà, gbogbo ẹ ti wà, tí mọ́tò tí ó ní access road, ó ní omi, ó ní tí iná wà, tí everything wà ń bẹ̀. Iná wọn jẹ́ stay, ó wà stable. Just that pé ilé Muyideen, wọn ò faná síbẹ̀, but ẹ béèrè lọ́wọ́ Muyideen pé ṣé solar ilé òṣìṣẹ́ mọ́ ni? Solar náà fi power ilé 24/7. Ibi tó ní pé wà ní gbó, torí mo gbọ́ táwọn kan sọ pé ìyàwó ẹ̀ ó ti rù lórí show kan, mi fẹ́ dárúkọ blogger ẹ̀, ìyàwó ẹ̀ ti rù, wọ́n ti lé kúrò ní church. Ìyàwó ṣì wá sí church most time. Tó bá jókòó síwájú mi, á jókòó sẹ́yìn mi. Tó bá ń gbóṣù yìí, tí màá tẹ̀ dárúkọ mi, ó ti máa mọ̀ pé mi òun á jókòó síwájú mi, kó jókòó sẹ́yìn mi. Níyàwó yẹn á lè má sọ̀rọ̀.
Muyideen parọ́ kan mọ́ Àgbàlá ní àná. Muyideen ní ó ní wọ́n bí pé ṣé kò ní àfẹ́sọ́nà rárá ni, pé kí ló dé. Muyideen parọ́ mọ́ Àgbàlá wípé òun ní ẹni tóun fẹ́ tẹ́ẹ̀tẹ́lẹ̀, pé ṣùgbọ́n nígbà tóun ti dé church Àgbàlá, Àgbàlá ò fún òun láyè láti lọ mú onítọ̀hún, pé Àgbàlá gbà tóun sọ fún pé òun fún òun sọ fún Àgbàlá pé òun ti níyàwó òun, ó ní Àgbàlá sọ wípé àwọn ò fọwọ́ sí i, pé tó bá ti mọ̀ pé òun fẹ́ gba oore lọ́wọ́ òun, àfi kó fẹ́ ọmọ nínú ìjọ òun, kò gbọdọ̀ padà lọ síbẹ̀ yẹn mọ́.
Ẹ ṣé ma, God bless you ma.
Amen.
Ẹ ṣèbí mo ti rò pé bóyá àwa daft bí òun ṣe daft ni. Ṣé mo pé bó ṣe ń parọ́ yẹn, bẹ́ẹ̀ náà ló ń já rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe ń parọ́ yẹn ló ń já rẹ̀. Ẹ jẹ́ ká padà lọ wo fídíò bí tó ti mú Muyideen lábẹ́ bíríìjì náà. Ẹ gbọ́ tí Àgbàlá Gabriel, mi rántí question tóbi, ó ní bóun ṣe wà yìí, obìnrin kọ́ ló kàn lọ́rọ̀ òun.
Bẹ́ẹ̀ ni.
Pé obìnrin kọ́ ló kàn lọ́rọ̀, pé even nǹkan tó bá ti òun àtobìnrin mọ́nu ní gan, kí ní òun ò lè dìde.
Bẹ́ẹ̀ ni.
So níbo ló ti padà ní girlfriend? Ṣé bó ṣe mú ní títì yẹn náà ni Muyideen ti ní girlfriend? Tẹ bá rántí mà, tẹ bá rántí mà, because most of our blogger yẹn, wọn ò follow Àgbàlá Gabriel. The only thing tó máa follow ni pé ẹ ń gbowó kọ́ criticize wọn. Gbogbo àwọn good work tó ń ṣe, wọn kì í rí. Ẹ jẹ́ ká padà lọ wò nígbà kan tí Àgbàlá Gabriel gbé Muyideen, tí wọ́n ní, ah, even on ní church service, I think, pé ó ní ìyàwó tàbára àwọn tí wọ́n ní interest, kí wọ́n show interest wọn káwọn rí wọn. Tẹ́ bá rántí pé ó ní lady kan tó fi hàn wá nígbà yẹn tó mú wá sórí Facebook, wọn ò fojú lady yẹn, wọn fi àkẹ́yìn sí ẹ̀wọ̀n wá.
Bẹ́ẹ̀ ni.
Lady yẹn kò kí n ṣe pé bí ọmọ church wọn gangan bẹ́ẹ̀ yẹn níbo tó máa ń wá fún program. Lady yẹn show interest nínú Muyideen gbà yẹn. Muyideen àti òun fún rẹ̀ ló ní òun like lady yẹn, nìyẹn fi lọ ní wọ́n fi jọ sí mọ́. Ìyẹn ò jẹ́ kókó ṣe member wọn bẹ́ẹ̀ yẹn, so ìyẹn wá sí church mọ́. But Muyideen òun fún rẹ̀ lórí ilé tó ní òun fẹ́ fẹ́. Nǹkan tó ní mi fi dùn ní pé ó ti ṣúta rẹ̀ day one tí Alájọ Oríyọmí ti mú lọ bá Àgbàlá Gabriel lòun fúnra ti fẹ́ náà rẹ̀ sọ pé òun lẹ́ni tó wà tẹ̀tí jọ ń sọ̀rọ̀ nílùú òyìnbó, tọrọ àwọn ti wọ̀ pé bọ̀gbà tóun rí lè lòun lọ́ọ̀fẹ̀. So kò síyàwó kankan tó fẹ́ fún un. Lady ti gbé ìgbà yẹn tó sọ pé àwọn tó bá ní interest, wọ́n tiẹ̀ gbé sórí Facebook kan ní lady yẹn show interest. Òun àti ẹ̀gbọ́n wọn jọ proof for some time, ó lè má ju months lọ, few months, kó tó di pé bí a ó rí pé àwọn ò lè wà compatible. Lady ló pé wọ́n lè wà compatible tí oníkálukú fi túká. Fún rẹ̀ ló wá rí ilé tó mú wá. Ṣe tó bá yẹ pé tí ìgbà yẹn ló fẹ́ sílé ni ló lè fẹ́ máa sọ́n síbi pé wọ́n fẹ́ fóun ni. Bòun fún rẹ̀ ló bí ilé. Ṣé mo pé gbogbo àwọn kinní yìí, ṣé mo pé receipt wà fún? Ṣe bẹ́ẹ̀ mi rántí tí mo ń sìn pé wọ́n sọ bẹ́ẹ̀ pé tó bá ní interest, àwọn èèyàn show interest. Lady yẹn náà show interest. Òun àti ẹ̀gbọ́n ti jọ ṣe kó tó di pé ó rí pé wọ́n wà compatible, kó tó jẹ́ separate way. So tí ẹ jẹ́ kí Muyideen máa sọ, gbogbo àwọn tá bá nílà káyè, wọ́n á mọ̀ pé irọ́ ló ń pa.
Wọ́n béèrè lọ́wọ́ Muyideen, wọ́n ní pé ṣó máa ń nà ìyàwó ẹ̀, ṣó máa ń jà, ṣó máa ń ṣe, pé kó má parọ́. Muyideen ní òun ò ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn rí, òun ò báyàn jà. Ó tún bí pé ṣó máa o ti faṣọ ya mọ́, because a rí nínú àwọn videos kọ̀ọ̀kan tí àwọn tẹ́nìkan ṣe láti church pé ó faṣọ ya mọ́yàn lọ́rùn, ó ṣe oríṣiríṣi nǹkan. Wọ́n bí Muyideen deny pé òun ò ṣe. Ẹjọ́, báwo ni ìwà ìṣeré? Ṣé jàgídíjàgan ìwà ni àbí báwo ni?
Ah, ah, ṣe nǹkan tí kò bá ṣe fẹ́ mi nínú òṣì mi nípa rọ̀mọ́, ó fún èmi ní respect tèmi, èmi náà jẹ́ fún respect ẹ̀. Ṣe you understand? Mi ìmọ̀ ìyàwó òun ni mo mọ̀.
Sí àwọn ará àtàǹkọ àbárà àjọ àbí nǹkan kan kọ́?
I'm coming there. Kò ṣe sí mi tó bá sọ pé àríjà gbà, Muyideen ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé mo pé Àgbàlá Gabriel tí mo pọ̀rọ̀ yìí máa língà nílẹ̀ tó tó báyìí tí wọ́n ti sọ láàárọ̀ ọjọ́ tí àwọn ẹ̀kọ́ sáré wá bá wọn pé wọ́n rí Muyideen. Ẹ̀rí pé wọ́n sọ́jọ́ yẹn pé ìbínú ẹ̀ pé as in anger high gan tó ti sọ́jọ́ yẹn. Bí Muyideen bá bẹ̀rẹ̀ tán, tó ṣe máa yan lọ sókè ló máa yan sílẹ̀. Tèmi ti witness o,